Ìtàn tí a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lónìí òun ni ìtàn ewúrẹ́ àti ọlọ́dẹ. Ní ìlú àwọn ẹranko àti ènìyàn nígbà kan tí ó ṣe díẹ̀ sẹ́yìn, ewúrẹ́ kan wà nínú ìlú tí ó lè sọ̀rọ̀ bí ènìyàn. Ó máa ń sọ gbogbo nǹkan tí ó bá fẹ́ ṣẹlẹ̀ láàárín ìlú. Yálà àwọn kan fẹ́ kógun jàlú ni àbí àwọn kan fẹ́ wá dọdẹ wọn. Ewúrẹ́ yìí tó bá òun ò kí ń ṣe mẹ́ẹ̀ẹ́. Ó máa ń sọ̀rọ̀ bí èmi bí ìwọ ni. Àwọn aráàlú sì fẹ́ràn ewúrẹ́ náà. Wọ́n tọ́jú ẹ̀, wọ́n fún lẹ́gẹ̀ẹ́, èrí, gbogbo ẹ̀ ní oúnjẹ tára rẹ̀ ń dọ́ṣọ̀. Ṣùgbọ́n ọlọ́dẹ kan tí a mọ̀ sí Àkànbí, inú rẹ̀ kò dùn sí. Ó wò pé ọ̀wù. Nígbà tí irú ewúrẹ́ báyìí wà, ó ṣe máa máa sọ̀rọ̀ fún gbogbo ará ìlú. Níbi tí èmi wà, tí n bá fi sí ọ̀dẹ̀dẹ̀ mi, á lè máa sọ fún mi ọjọ́ tí màá rí ẹran pa tí n bá dẹ̀gbẹ́ ọdẹ, ọjọ́ tí màá rí ìgalà, ọjọ́ tí màá rí òkété, ọjọ́ tí màá rí tùrùpú. Báyìí ni Àkànbí ṣe pinnu lọ́kàn ara rẹ̀ pé òun yóò jí ewúrẹ́ náà gbé. Ó kọrí lọ síbi tí ewúrẹ́ náà a máa sábà jẹ̀ sí. Ó sì kó, ó gbé e, ó sì rú lọ sílé. Ó fi pamọ́ sí ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Á wá máa tẹ̀ ẹ́ nú. Á fún ní oúnjẹ, á ní ó yá sọ fún mi. Tí n bá lọ sígbẹ́ ẹran lónìí, kí ni ń pa?